Ẹ máa tún kú kalẹ̀ lọ́dẹ̀ lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ bá wà tẹ́ ti ń gbọ́ wá. Ilé ní ìròyìn tó ń dé sí ìtìgbọ̀ yín láti tẹlifíṣàn Orísun. Dérẹ̀mí Adéríbigbé ló ń tọ́kùn ròyìn. Bí ìpolongo ètò ìdìbò bó ṣe ń tẹ̀síwájú láwọn agbègbè jákèjádò nílẹ̀ Nàìjíríà, ọ̀kan-ò-jọ̀kan àwọn olóṣèlú wọn bẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní káàkiri ọ̀dọ̀ àwọn aráàlú láti máa kéde èròǹgbà ọkàn wọn. Aṣojú kọrin wa ṣe alábàápàdé wọn, ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀hún ṣe rí.
Ìyàtọ̀ tó wà láàárín ẹgbẹ́ PDP àti àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣe ìlú lọ́wọ́lọ́wọ́, àwọn ẹgbẹ́ tó ń ṣèlú lọ́wọ́lọ́wọ́ wọn ò nífẹ̀ẹ́ ará ìlú. Àwọn òfin tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára òun ni wọ́n ń ṣe jù. Ìkíní, báwo lèèyàn ṣe máa wo ṣùn tó sì máa sọ wípé gbogbo àwọn ọmọ tí àwọn ń ṣe kíní lé lórí bí àwọn ọmọ ilé ẹ̀kọ́ kí a máa ní wọ́n lára, kí a máa sọ wípé owó gọbọi ni kí wọ́n máa san ní ilé ìwé. Ọ̀pọ̀ àwọn òbí mélòó ni wọ́n lè san owó yìí? Ẹni tó bá ní ọmọ mẹ́rin tá a sì sọ pé kí wọ́n máa san ọ̀kẹ́ owó, kí wọ́n máa san mílíọ̀nù náírà lórí owó ilé ìwé. Òbí tó bá ní ọmọ mẹ́rin, irú iṣẹ́ wo ni wọ́n ṣe, irú òwò wo ni wọ́n ṣe tán lè fi ṣe irú àwọn nǹkan wọ̀nyí?
Change yẹn náà làwọn náà ń pariwo, change yẹn náà lọ́run fẹ́ ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wẹ́ gẹ́gẹ́ bí ibi tí mo ti wá ní Mushin, ó ti tó time fún wa láti rí change nínú ìjọba. Mo dẹ̀ gbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn àti àtìlẹ́yìn Ọlọ́run, ẹgbẹ́ PDP máa wọlé ní constituency 2 àti nílùú Èkó. So mo fẹ́ rọ àwọn èèyàn wa nílé pé kán jọ kán bá wa rí i pé wọ́n gba PVC wọn. PVC wọn ò ṣe nǹkan tó lè tà, nǹkan tó jẹ́ bí ẹ̀tọ́ wọn ni láti fi rí i pé a rí i pé kí ìyípadà kó wà nílùú Èkó. Ẹ má jẹ́ kí anybody kó tàn wá pé ká mú wá, ká gba PVC wa kán bá wa tọ́jú ẹ̀. Ẹ̀tọ́ wa ní láti dìbò. Ó ti di dandan pé ká dìbò fún ẹgbẹ́ tá a bá fẹ́.
Ìgbáradì wa lórí ìbò tó ń bọ̀ yìí ni pé àwa ò mọ local government mi, àwa máa ń win ní.
Lẹ́gbàá tán ti sí ìbò yẹn síwájú, àwọn náà ń gbáradì pé ká lè win ní ìbò yẹn, ká lè win ní ìbò náà làwọn náà ń gbáradì.
Kò jẹ́ bí nǹkan tí àwọn olóṣèlú lọ́kan-ò-jọ̀kan tó bá aṣojú kọ̀rìn wa tó bá sọ. Bí ọjọ́ ìdìbò èyí tí ṣe ọjọ́ 28 oṣù kẹta ọdún 2015 bí ó ṣe ń kù dẹ̀dẹ̀ báyìí, ìpè ti kọjá lọ sọ́dọ̀ àwọn olóṣèlú gbogbo nílẹ̀ wa Nàìjíríà láti ṣọ́ra fún ọ̀rọ̀ kòbákùngbé ní sísọ sí ara wọn. Nílùú Èkó níbí, àjọ ẹgbẹ́ ajìjàǹgbara kan ó pàkíyèsí sáwọn aráàlú lórí ọ̀rọ̀ tó ń jábọ́ látẹnu àwọn ọmọ ẹgbẹ́ olóṣèlú kan lásìkò ìpolongo ìdìbò léyìí tó kù díẹ̀ káàtó nílẹ̀ wa Nàìjíríà. Ẹgbẹ́ náà dáhùn wípé ìwà àìlajú pátápátá gbáà lélẹ̀ eléyìí sì ń dẹ́rùbani ní ọkàn àyà wa. Wọ́n wá ké sí àwọn ẹgbẹ́ lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ àwọn ìlú mọ̀ọ́ká olóṣèlú, láti dájú pé wọ́n ṣọ́ra fún ìwà àṣà kòbákùngbé láti máa sọ sí ara wọn. Nínú àtẹ̀jáde kan, gbajúgbajà agbẹjọ́rò ọmọlẹ́wà Nàìjíríà ní Olisa Agbakoba ti ké sí àwọn olóṣèlú láti ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu wọn ní sáà táwa yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ kan máa sọ ọ̀rọ̀ kòbákùngbé sí ara wọn. Àgbà òṣèlú náà wá ké sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wípé àkókò rèé láti fi òwe ọmọ máa ra wọn létí bí wọ́n ṣe ń jáde síta ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì láti máa polongo ètò ìdìbò. Olisa Agbakoba ṣàlàyé wípé ó yẹ ká fi ti ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé nígbà kan àná ká fi kọ́gbọ́n. Ó ní káwọn olóṣèlú kó má ṣe máa tanná aáwọ̀ tàbí rògbòdìyàn, kí wọ́n kó ara wọn ní ìjánu gidigidi kí àlàáfíà kó ba lè jọba nínú ìlú. Olisa Agbakoba wá ṣàlàyé pé kò sí nǹkan tí jẹ́ pé ìjọba fìdíhẹ́ nílẹ̀ wa Nàìjíríà. Ó ní ó di dandan kí ìjọba tó wà lórí àlééfà báyìí kó gbé ìjọba kalẹ̀ fún olóṣèlú tuntun. Akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó níbí, Ọ̀nàrẹ́bù Wahab Owókòníran, ti ké sí àwọn aráàlú láti lajú wọn sílẹ̀ kí wọ́n má ṣe bọ́ sọ́wọ́ àwọn gbájúẹ̀ olóṣèlú. Eléyìí wáyé lásìkò tó ń bá aṣojú kọ̀rìn wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí òun ṣe rí.
Oríṣiríṣi tàbẹ́ ṣe àti sọ pé number one, a máa tún gbogbo àwọn primary school àti secondary school ṣe. Gbogbo etí àwọn èèyàn máa ń lọ léèwé tó jẹ́ pé wọn kì í rí pátákó fi jókòó, gbogbo yẹn kò ní sí mọ́. Lẹ́yìn yẹn, gbogbo ọ̀nà a máa tún ṣe, kò ní ṣe major road nìkan la máa tún ṣe, gbogbo inú ìlú. Tẹ́ bá lọ sálímọ̀ṣọ́, ẹ̀ tẹ́ lè mọ̀ pé ìjọba wà. Níjọ́ recently yìí, mo lọ́ọ̀bì kan bí Ajégúnlẹ̀, mi tiẹ̀ mọ̀ pé kò mo wà. Gbogbo bẹ́ẹ̀ ń ṣe ló dàbí Ogun State. Ẹ̀ rí i pé kò tiẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ pé ìjọba wọn níjọba bẹ́ẹ̀ dẹ̀ lẹ́ ń gbowó orí lọ́wọ́ wọn lójoojúmọ́, ẹ̀ ń ní aráàlú lára. So gbogbo yẹn àwọn ò ní níyàn lára. Ìbá owó tá a bá wọlé, Náà la máa try láti ná. Gbèsè tó wà lọ́rùn Èkó ń ṣe kékeré. Gbogbo yẹn, a máa bá ṣe máa san àwọn gbèsè yẹn. Lekki toll gate, a máa make sure pé a gbowó ń bẹ̀ mọ́. Ẹni concessionaire kan lè gbé fún pé ó máa lo certain years, ẹ tún buy concession yẹn padà lọ́wọ́ concessionaire, ẹ san so much, ẹ san iye rẹpẹtẹ fún ẹ, dẹ̀ tún yìí charge aráàlú. Èmi ò rírú ìjọba yìí rí o. Láti ìgbà tán ti wà ń bẹ̀, ilé wọn ò kọ́lé kankan fún mẹ̀kúnnù. O ò lè rí lé 1 million tàbí 5 million, 10 million. Bákan ṣáà ní Jákàndé ṣe tó fi kọ́ estate káàkiri káàkiri, àwọn ò rí kankan ṣe, àfi kọ́ máa parọ́ sínú pépà lójoojúmọ́. Ohun tí ò ṣẹlẹ̀ kan máa ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ náà sú mi o. Mo ń bẹ àwọn aráàlú ṣá, kán wake up, kán lajú wọn.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti rí sí akùdé léyìí tó máa ń dé bá àwọn ibùdó tá a ti ní àwọn àgbá epo nílẹ̀ wa Nàìjíríà. Olórí orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Goodluck Jonathan, tó ṣe payá ọ̀rọ̀ yìí sọ wípé ìjíròrò tó bùháyà ó ti wáyé pẹ̀lú àwọn làmìlaka ọmọ ilẹ̀ wa Nàìjíríà kan lápá òkè ọya tó yẹ mọ́ àwọn èèyàn tí wọ́n ti ṣe gómìnà rí láti bẹ̀ sí ní fojú sọ́rí gẹ́gẹ́ bí ẹja alákàn, wípé ẹnikẹ́ni tó bá ta fèlèfèlè láwọn ibùdó tààrí ọ̀pá ìbò sí oníkíkélé kó bẹ̀rẹ̀ sí ní gbé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Ààrẹ Goodluck Jonathan tó lo àkókò náà láti báwọn èèyàn sọ̀rọ̀ lórí ètò ìdìbò tó ń bọ̀ yìí wàá ṣàlàyé pé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní ti gbogbo wa ni. Ó ní gbogbo ìwà pálapàla bí ẹja pálapàla táwọn èèyàn kan tó máa ń hù láti dabarú ààtò ìdìbò nílẹ̀ yìí, òun náà ni ó gbọ́dọ̀ wọ̀ síra bí ọbẹ̀ páànù. Tó ní ìrìn àrèdè fún ti sáà yìí, yòókù yóò tún máa di lọ́la òde yìí láṣẹ Elédùà, nígbà tẹ́tùn láǹfààní láti mọ kí ló ń lọ ní àárọ̀ yìí. Títí ìgbà náà, ẹ mà lẹ́mẹ̀wọ̀.